Nigeria community in Libya, why are you doing our Yoruba people like this? Why? Good morning, good afternoon, good evening, wherever you are watching this video from. I still remain my humble self, Mighty Play TV, Àbáyọ̀mí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ẹ̀yin olólùfẹ́ mi, pé lórí ètò Yorùbá la wà, lórí ètò ìkànnì Yorùbá, ọmọ Yorùbá àtàtà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ń fẹ́ kẹ́ ẹ súnmọ́ bí kẹ́ wá wo fọ́nrán yìí, kẹ́ wo nǹkan tó ṣẹlẹ̀, kẹ́ ẹ wo nǹkan tí ó ṣẹlẹ̀ sí bàbá tí mo fẹ́ mú fọ́nrán yìí wá fún yín, kẹ́ ẹ lè wo nǹkan tí àwọn olórí Yorùbá àti àwọn ọmọ Yorùbá lápapọ̀ tí wọ́n ń kojú ní national, ní Nigeria community generally, kẹ́ ẹ bá mọ nǹkan tí àwọn tó jẹ́ olórí wa náà ń kojú. Nítorí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, eléyìí ó kọ mí lóminú. Tá a bá ní ká má sọ̀rọ̀, púpọ̀ nínú àwọn èèyàn wa tó wà nílé, wọn ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n kàn máa ń ní ẹ ṣèbọ́ wọn lórí ẹ kinní kan ni wọ́n, wọn ò ṣe kinní. Bá a ṣe lólórí Yorùbá, olórí àwọn Yíbò, olórí àwọn Haúsá, bẹ́ẹ̀ la ní ibì kan tó pa gbogbo wọn papọ̀, tó jẹ́ pé ó jẹ́ community, tó jẹ́ national body fún gbogbo wọn, gẹ́gẹ́ bí ó ṣe wà ní Nàìjíríà náà. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí arákùnrin yìí. Ẹni tí mò ń wò yẹn, ẹni tó tó mi bí lọ́mọ ni tí mo ṣe ń wò wọ́n. Wọ́n ní ìpèníjà tí wọ́n sì wà ní tí wọ́n tó wà ní secretariat tí wọ́n ń lò tẹ́lẹ̀. Àmọ́ nígbà tó máa kúrò, ó ṣe ní láàánú wípé gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀ pátápátá ni wọ́n kó kúrò, àmọ́ bàbá yìí nìkan ni wọ́n fi sílẹ̀. Bàbá yìí nìkan ni wọ́n dá yọ síbẹ̀, tó jẹ́ pé ó sì wà ń bẹ̀ fódidi ọjọ́ 7 gbáko, láìsí oúnjẹ, láìsí ẹni tó ń tọ́jú ẹ̀, láìsí ẹni tí ó ṣe kíni, tí ó yẹ̀ wò pé báwo ni. Kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀? Mo fẹ́ kẹ́ bá mi pín fídíò yìí, ẹ bá mi pín, ẹ bá mi share, ẹ bá mi comment, torí most gbogbo àwa ọmọ Yorùbá á mọ nǹkan tí ó tó ń ṣẹlẹ̀ gangan. Gbogbo ara kan máa wò pé ẹ community ní kinní kan, Yorùbá ṣe kinní gbá kan. Ó ní àwọn kan tó jẹ́ pé ọjọ́ wà lókè, tó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀ náà, wọ́n jọ wọ́n ní àǹfààní, wọ́n ní ẹ ọ bá mi fẹ́ pé wọ́n ní agbára láṣẹ pé òkè, ẹ jẹ́ ká ṣe ìrànlọ́wọ́ fún àwọn Nàìjíríà ní gbogbo wa. Yorùbá kò tí ì dá wà lábàá pé bóyá Yorùbá ti dá wà, gbogbo wa ṣe wà lábẹ́ umbrella Nàìjíríà. Tó bá dẹ̀ sí rí bẹ́ẹ̀, tí Yorùbá bá ní ìpèníjà, ó gbọ́dọ̀ pe community láti dá sí, national body. Àmọ́ ọmọ oríṣiríṣi kọ́kọ́ tí ń ṣẹlẹ̀ tó jẹ́ pé tí wọ́n tí àwọn ò pé ọmọ Yorùbá, ẹ mọ̀ pé Yorùbá máa ń ní ọ máa ń ní ìgbàmọ́ra nípa nǹkan, a máa ń lè gba nǹkan mọ́ra, torí pé Yorùbá tó ṣe wà yìí, Yorùbá a lè ọ lè sọ pé a la burú jù, àmọ́ a máa ń ní ẹran ọ̀fẹ́ lára láti kí láti tèrè ràn wa lọ́wọ́. Àmọ́ ò pé ó máa da, ó máa da náà ni. Àmọ́ fọ́nrán yìí tí máa fi wọ̀nyí, ó kọ mí lóminú, tó fi jẹ́ wípé gbogbo àwọn èèyàn tó wà nínú ibẹ̀ yẹn ni wọ́n kó kúrò, tí wọ́n sì dá fi bàbá yìí lẹ̀. Nítorí pé kí ni, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń sọ wípé nítorí pé ọmọ ọ̀gọ́ bóyá kò hàn ní rí owó gbà lọ́wọ́ bàbá yìí, bíyá torí kò sẹ́ni tó fẹ́ fún wọn lọ́wọ́, torí pé gbogbo àwọn tó ní case ń bẹ̀ tọ́mọ̀ yìí pé àwọn sì ní case pẹ̀lú wọn tí wọ́n sì máa gba owó lọ́wọ́ wọn, òun náà ṣe kí ni lọ́ kó kúrò ńbẹ̀, yàtọ̀ sí bàbá yìí nìkan. Bàbá yìí sì rèé, wọ́n ní ìpèníjà tó jẹ́ pé wọn ò lè dá rìn, wọn ò lè dá ṣe nǹkan kan. Wọ́n sì náà ti gbé wọn lọ IOM, àmọ́ wọ́n tún dá wọn padà. Ẹ mọ̀ wípé tó máa ń sọ fún yàn pé tó bá fẹ́ lọlé, ẹ jọ̀ọ́ ó rẹ̀ mí, mo fẹ́ lọlé, ṣó o lè dá rìn, ṣó o lè dá dúró? Torí pé tó o bá lè dá dúró, tí gbogbo ara ẹ ò bá, tí ò bá dúró, tó bá tiẹ̀ weak, àmọ́ tó yẹ pé o sì lè rìn wọnú kínní, wọn á rò pé o ṣe bọ́. Tí ò bá tí pé o ò lè rìn, wọn ò ní gbà ẹ́. Torí fọ́nrán yìí, oríṣiríṣi ló ti ṣẹlẹ̀, àmọ́ fẹ́ káwọn ẹ̀kẹ́ ọmọ Yorùbá àtàtà, a fẹ́ jẹ́ kẹ́ ẹ wo fọ́nrán yìí, kẹ́ ẹ bá mọ irú ìpèníjà tọ́wọn tó jẹ́ olórí Yorùbá.
Yorùbá community táwọn náà ń ṣe kíni, táwọn náà ń kojú lókè, àwọn náà ń kojú oríṣiríṣi lókè nípa pé àwọn ọmọ Yorùbá ló ń ṣe gbá, àwọn ọmọ Yorùbá ló pọ̀ jù nínú ìlú, àwọn ọmọ Yorùbá ló ń ṣe kinní yìí, ló ń ṣe gbá, ló ń ba Libya jẹ́, ló ń gba kinní kan, ló ń ṣe gbá kan. Pàápàá àwọn tó jẹ́ Yorùbá ẹgbẹ́ tó ń ṣiṣẹ́ lọ́hùn-ún, wọ́n fojú winá oríṣiríṣi nǹkan tí wọn ò lè sọ̀rọ̀ nítorí àwọn ọmọ Yorùbá. Àwa náà dẹ̀rẹ́ tó jẹ́ pé wọ́n ń torí ẹ̀ ṣe kinní náà, àwa náà láyé kí n látún wá, àwa náà látún là ń ba gbogbo ẹ̀, là ń fọ́ gbogbo ẹ̀ lójú, à fún wọn lọ́rọ̀ sọ. Tó bá náà jà ń bílẹ̀ ní Yorùbá ni, tó bá ní ẹ wọ́n gbọ́n ẹnìkan, Yorùbá ni, ẹnìkan ya wèrè, Yorùbá ni, ọmọ mi sá lọ o, kinní kan sá lọ o, igbá kan sá lọ, Yorùbá náà ni. Kí ló dé? Àwọn olórí yìí ṣe kíni, wọ́n dẹ̀ ń gbìyànjú, àmọ́ wọ́n ní ẹdìyẹ ńlágùn, ìyá rẹ̀ ni ò jẹ́ ká mọ̀. Màá fẹ́ kẹ́ ẹ wo fọ́nrán yìí, kẹ́ ẹ farabalẹ̀ wo fọ́nrán yìí, kẹ́ ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú fọ́nrán yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá community ní Tripoli, Yorùbá community in Tripoli. A dúpẹ́ lọ́wọ́ láti orí ààrẹ wa Mr. Taiwo Jonathan títí dé igbákejì, títí tó fi dórí PRO, tó fi dé gbogbo àwọn abániṣiṣẹ́ lápapọ̀. Àwọn lẹ́yìn ọjọ́ 7 tí bàbá yìí ti wà ń bẹ̀ ni wọ́n ṣẹ̀ gbọ́ ìpè lọ́ fi lọ bá bàbá yìí, tí wọ́n ṣe lọ gbé bàbá yìí. Ẹ rí inú fọ́nrán yìí, wọ́n ṣe lọ gbé bàbá yìí, lọ ṣe kí ni, lọ change aṣọ wọn, gbé wọn lọ sí mọ́tò, lọ gbé wọn lọ sí ilé wọn fún ìtọ́jú. Nígbà tí bàbá yìí gan rí wọn, ara bàbá yìí tún yá, ó yá yàtọ̀. Kí ló dé? Kí ni Yorùbá ṣe gan tó jẹ́ pé ọ máa ń fẹ́ rí imí Yorùbá láàtàn? Kò sì sẹ́jọ́ lọ́wọ́ àwọn tá à ń sọ yìí, bí kò ṣe pé àwọn ọmọ Yorùbá gangan, wọ́n ní bí a bá lè kó ọmọ ìyá wa, ẹnìkan kò lè bá wa lé. Bí ó bá ń ṣe pé àwa gan fúnra wa, èyí tá à ń dá sílẹ̀ nínú ẹ̀ lórí kíni, òun ló pọ̀ jù. Tẹ́lẹ̀ bá ṣẹlẹ̀, a ní Yorùbá, tọ̀hún ṣẹlẹ̀, Yorùbá. Ìjọ́ wo la ti rí àwọn elédè míì tó jẹ́ pé wọ́n ń kóra wọn síta bí ọmọ ọjọ́ 8, wọ́n fọ́ra wọn lórí o, àbí ẹ ọ ṣe kinní kan o, àbí igbá kan ṣe igbá kan o, ẹ òun lọmọ ẹ sọnù o? Àwa yìí náà ni. Ìtòwájẹ́ paríparí bàbá ẹ̀ náà ni pé gbogbo àwọn, ẹ lọ wò látòkè délẹ̀, gbogbo àwọn tó ní mental disorder, ẹ lọ wò wọ́n, ta lẹ máa bá ń bẹ̀? Yorùbá yìí náà ni, Yorùbá ni. Nǹkan táwọn olórí wa ìjẹ̀rẹ̀ tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń kojú lókè lọ́hùn-ún, ó ah mo kí gbogbo yín. Lóòótọ́ èmi gangan fún ara mi, mi ò mọ̀ dáadáa, mi ò tí bá ní mo mọ̀, irọ́ ni. Ó ìgbà tí mo ṣe wá súnmọ́, tí mo súnmọ́ bẹ́ẹ̀, tí mo ń wò, mo ṣe pé ah, àyẹ̀kẹ́ báyìí nìkan, báyìí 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 ló ṣe rí, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, lòyí ẹ̀ ṣẹ̀ wá yé mi gan fún ara mi. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù lórí fídíò yìí, máa fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí, kẹ́ ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí gangan fúnra rẹ̀ tí wọ́n ń sọ lẹ́nu, kẹ́ ẹ wá wò ó pé ṣé ó tọ́ àbí nǹkan tí ò tọ́ ni wípé Yorùbá ni ẹni yìí, ẹ fẹ́ gba bòmíì, ẹ ń kó lọ ilé bòmíì, ẹni yìí sì wà pẹ̀lú àwọn tẹ́ ẹ fẹ́ kó kúrò, ẹ kó gbogbo wọn kúrò, ẹ dẹ̀ fi bàbá yìí lẹ̀, bàbá tí ò lè rìn, bàbá tí ò lè dá jẹun, kò lè dá. Nígbà tó bàbá yìí tún tiraka láti lọ pé ó fẹ́ ṣe nǹkan nu balùwẹ̀, bàbá yìí tún ṣubú. Àmọ́ tí bàbá yìí bá wá ṣubú, tó bá wá dákẹ́, wọn náà ọmọ Yorùbá kan ti dákẹ́, káwọn Yorùbá community kan yẹ kí ni kọ́ wá gbé àbí kọ́ wá sín, wọn ẹnìkan tó ṣe kí ni ó ti dákẹ́. Ẹ já bẹ̀rù Ọlọ́run. And to all the leaders of Nigeria community in Tripoli, in Libya, please, we are pleading, we are begging. If there is other thing that maybe Yoruba people have done, Than you are treating us this way. Please, we want you to come out and tell us, tell our leaders, tell our people that, okay, this is what we are doing that we don't like. This is what we are doing that we don't like. Instead of maltreating our people like this. You know, this video, I know some of our people. Normally, we don't know what's going on. We don't know what is really happening. But we are pleading if there is other thing that maybe we Yoruba people are doing, or maybe there is something that you don't like about Yoruba people. Why can't you call our leaders or maybe say it out, let everybody knows? Because now everybody are looking that maybe you people are doing tribalism. Yes, because it's Nigeria community, not Yoruba community, not Igbo community, not Hausa community. It's Nigeria, which umbrella is certain for everyone. Please and please, we are pleading. Talk to our leaders, talk to our people. We have a president, we have so many leaders, which is Yoruba people are working with you. Because this video is very annoyed. It makes some people to cry. It makes some people thinking that maybe you people are doing tribalism. Please and please, we are pleading. Fún gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sọ̀rọ̀ kí ni nǹkan tí Yorùbá ń ṣe tó fi rò pé bóyá Yorùbá ò jẹ́ nǹkan kan. Kí ni nǹkan tí Yorùbá ń ṣe tó fi rò pé bóyá àánú ò nẹ́tọ̀ọ́ sí nǹkan táwọn tó kù nẹ́tọ̀ọ́ sí. Ó nágbára o. Ẹni tí ò bá débẹ̀ kò ní mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ ká máa kí gbogbo àwọn olórí wa pátá ní Yorùbá community pẹ̀lú iṣẹ́ takuntakun, torí pé ẹni tó bá ti ń fi ilé tiẹ̀ sílẹ̀ tó ti ń fi tú ilé tí ọmọlàkejì ṣe, dandan ilé tiẹ̀ gbọ́dọ̀ kí ni ó gbọ́dọ̀ tòrò. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá láta ní àpapọ̀, gbogbo ẹ̀yin ládéládé, gbogbo ẹ̀yin lóyè lóyè tẹ́ wà ní ìlú Libya yìí, kò ní bàjẹ́ o. Àwọn ọmọ Yorùbá náà nílé lóko tá a wà ní Libya yìí, ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ á tọwọ́ ọmọ wa baṣọ, ẹ jẹ́ á tọwọ́ ọmọ wa baṣọ. Odò àgbè wa o, kò ní gbọ̀dàlẹ̀. Ẹ jẹ́ á lọ wo fọ́nrán yìí. Orúkọ mi ò yí padà, Mr Mighty lórúkọ tí mo yẹ dákú tí ò ṣe jí gbé. Àbáyọ̀mí ọmọ òkè gbèmí ọmọ ẹ̀gbámọ̀ oníṣẹ̀gbẹ̀gbẹ̀ kàlà òun lórúkọ mi. A tún máa rí yín nígbà míì.
Láti rí báyìí.
Please.
Kọlọ́run kó ṣàánú fún wa. Èní la rí, kò sẹ́dá tó mọ̀lá nítorí ọ̀rọ̀ owó iná kọ. Wọ́n sì máa fi elderly person, wọ́n sì máa fi wọ́n lẹ̀, wọ́n á fi wọ́n lẹ̀ báyìí, wọ́n á fi wọ́n lẹ̀ láìsí anybody pẹ̀lú wọn, láì fi ẹ wò nígbà táwọn dúra wọn bọ́ ṣe ń jó.
Thank you.
Ẹ̀rí bọ́ ṣe ń ṣubú nìyẹn. Ẹ wò ara ń dúró ẹ fún wọn mọ́ǹtì ẹ kọ́nà kó fún wọn lálàáfíà. Ẹ wọ ẹ̀jẹ̀ ní gbogbo ara, kọ́ńdẹ̀ fi ẹ̀dá láàyè lẹ̀ báyìí. Kó mú dẹ̀ mọ̀ pé kò sídìí kan tàbí kejì, nítorí pé bẹ́yà kò sí owó lọ́wọ́ ẹ̀ àbí kò sí nǹkan kan ní tó bá wà lọ́wọ́ ẹ̀, wọ́n lè filẹ̀ sí bàbá ẹ̀ wípé kó wà. Ẹ wò ó, ẹ wọ ẹ̀jẹ̀, ẹ wọ ẹ̀jẹ̀ ńlẹ̀ pẹ̀pẹ̀ nígbà tó ń súnmọ́kù láti pé kòun lè wọ tọ́lẹ̀tì láti lọ yàgbẹ́.
Yes, he told me. He told us now.
Ẹ náà ti rí ẹ. So kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ o. Gbogbo tí ẹ̀dá bá ṣe láyé kó máa rántí ọjọ́ àrọ̀ ọjọ́ ẹ̀san o. Yorùbá gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Mr. Aṣọ́lú Olúwafẹ́mi, the PRO of Yorùbá community. Á dára fún wa o.
7 days.
Ó ti tọ́jọ́ mélòó tá ti lò mí báyìí?
7 days.
7 days, ọjọ́ 7.
7 days. Church come. You go back.
Who?
This man go. This one come. This one come in. This one
They will just come and look at you and go back.
Yeah.
Ṣé náà ti rí? Wọ́n fi wọ́n lẹ̀, wọ́n kó gbogbo àwọn anybody, gbogbo àwọn èèyàn tó wà lẹ̀, ẹ wò wọ́n. Wọ́n fi wọ́n lẹ̀, wọ́n fi wọ́n lẹ̀, wọ́n dẹ̀ lè dárìn, wọ́n níṣẹ́ ní tì. Ti rí.
Ta ló tún ní bra? The bra kò lè yìí. Wọ́n sọ́mọ ẹ̀dá wá sùn tì yé ni.
Ń gbélé rẹ̀ ni.
Sọ́fún lọ́mọ ẹ̀dá tó wá sùn tì yé ọ̀rọ̀ abẹ́ ní gbélé ìgbèdé bí.
Ní tó wà lẹ́.
Bá débi tẹ́ ń lọ, àwọn aṣọ yín tó wà níbí wọ́n bá yín fọ̀. Ẹ máa rí wọ̀ ńbẹ̀. Agbára Ọlọ́run. Ẹ máa rà àánú gbà.
Ọlọ́run àtúbọ̀ máa fún yín lálàáfíà.
Wọ́n ti ń try. Wọ́n ti ń try. Máa yìí kàn ní máa yìí máa wà ókè.
Inshallah.
Jẹ́ kí n ṣe kíní.
Ó máa gbà, ó máa gbà, ó máa gbà.
Ó máa gbà, ó máa gbà, máa gbé wọn wọlé bẹ́ẹ̀ lẹ́nu.
Ẹ má wo ìpèsè.
Tí ń bá owó ẹ̀jẹ̀.
Wait, small, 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 please, wait.
Ọkàn Yorùbá ni mí. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Mr. Aṣáolú Olúwafẹ́mi, the PRO of Yorùbá Community. A ti gbé wọn dé ilé ní under Yorùbá communities, so a ti gbé wọn dé ọ̀dọ̀ wa báyìí. Ẹ ṣáà ti rí i pé táìsì ibi tí a wà yìí, ó yàtọ̀ sí Nigeria communities. This is Yorùbá, so kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ o. Ẹ ti rí báyìí. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí oníkálukú wa ká máa ṣe dáadáa. Bàbá, lẹ́ẹ̀kan sí, Ọlọ́run á fún yín lálàáfíà, ẹ ò ní ṣe lásán o. Àwọn ọmọ Yorùbá tó ṣèrànlọ́wọ́ náà fún yín, ńgbà tọ́lọ́run bá mú yín lára dá, kò ní fẹ́ ẹnìkankan wa rọ́pò. Wọlá kún fàyà kún lọ́dọ̀ Ọlọ́run, wọlá haúlọ̀ wọlá kúwátá ilà abilà ilẹ̀ azim, àmín. Rí bẹ́ẹ̀, àti ń gbé wọn jáde báyìí láti máa gbé wọn lọ.
Thank God, the Yoruba community has come to, they are taking the responsibility of the man. As you can see, the man is being rolled out now out of the secretariat.
Àwa Yorùbá là ń gbé wọn lọ sìn.
So it's being taken away out of the secretariat.
àti ń gbé wọn lọ láti gbé wọn kúrò ní secretariat.
So I really appreciate the Yoruba community for coming to rescue this man from this condition. So all these videos are for reference sake. So to me, the condition they left this man
Ọlọ́run kó ràn wá lọ́wọ́, gbogbo wa ní ṣàìsàn. Ẹni tí ó wà nínú condition, kí Ọlọ́run kó fún wọn lálàáfíà lágbára Ọlọ́run. So gbé wọn lọ báyìí. Àwa Yorùbá community wá láti wá gbé wọn. Kò lè burúburú láyé kó má pẹ́ nìkan mẹ́nu. A dúpẹ́ wípé àwa náà wà lálàáfíà láti lè wá gbé wọn. Ẹ ṣáà ti rí báyìí, ẹ rí wípé òru gan la wà. So ṣáà ti rí báyìí, ó ti wà ní ṣíṣì.
This is how everything goes this night.
Wá báyìí, gbé àwọn mọ́tò wá láti lè wá gbé wọn.
As you can see, he has been lifted.
Ṣáà ti rí báyìí bí a ṣe ń gbé wọn wọ inú mọ́tò nìyẹn. Lágbára ògo Ọlọ́run, a ò ní ṣàìsàn. Yorùbá, àwa Yorùbá ti wá, kẹ̀kẹ́ wọn nìyí. So kẹ̀kẹ́ wọn nìyí láti wá gbé wọn. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ìgbà tí àkókò tí Ọlọ́run bá fi jẹ́ kí brọ́dà wọn àyẹn náà kó rí bẹ́ẹ̀. Lágbára Ọlọ́run, ẹ bá fàdúrà ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á túbọ̀ máa fún wọn lálàáfíà. Wala hawla wala quwwata illa billahi azim. Lágbára ògo Ọlọ́run, ṣáàlà ṣáà ti rí àwọn mọ́tò tí a gbé wá. So a wá láti wá gbé. So àwọn mọ́tò tí a kó wá nìyẹn. A ní ṣàìsàn lórúkọ Ọlọ́run o. Á dára fún wa o. So ẹrù wọn ni.
Tó tẹ̀lé yìí wá, mo kú ti bọ́lẹ̀ ní.
Kánú.
Kẹ́mi.
Ah, báyìí àti gbé wọn wọlé.
Àwọn oúnjẹ àbí aṣọ.
Ẹ máa gbé wọn ṣí àyẹn ló ń sọ. A máa gbé, a máa gbé ṣí àyẹn. So thank God, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó ti wà ní mọ́tò báyìí, àti ń gbé wọn lọ.
Inside the car now.
So kí.